Kò sóhun tó wà lókè tí ò gbalẹ̀ kọjá rí. Ẹyọ oró àgbàdo ní dìrín, ìkan òjò ní dàgbàrá, àgbàrá òjò ní domi òkun domi ọ̀sà, ẹ̀yìn adìẹ ní dòròmọdìẹ, òròmọdìẹ ní dàgbébò òun àkùkọ, agódóńgbó ní dẹ̀sìn, ìsín ẹja ní dàrọ̀ gidigba lálẹ́ odò, ọmọdé òní ní dàgbà lọ́la, àgbà wàá búra, bẹ́ẹ̀ ò sí ọ rí, ọmọdé ní ká fún gbogbo fún. Ẹ pàdé Káyọ̀dé Àjàó tí gbogbo yín mọ̀ sí Àròyé Ọba lórí ètò Àgbà wàá búra.
Ẹ kú déédéé wòye o gbogbo ẹ̀yin alára wa, ọmọ Àjàó yín náà rèé. Àgbà wá búra béwì òṣìọ́rí. Mò ń bá wa sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí òwe. Àwọn òwe tá a ti gbàgbé tó dẹ̀ wúlò púpọ̀ fún wa. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké àtàgbàlagbà tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa òwe, ẹ súnmọ́ mi ń bì í. Àwọn òwe kan wà tó yẹ pé a máa ń ṣe àwọn àsìpa rẹ̀. Ẹ jẹ́ n sáré kí n ṣe kí ni kí n ṣàtúnṣe rẹ̀ fún wa. Òwe kan lọ báyìí pé tí wọ́n máa ń sọ pé òwúrọ̀ lọ́jọ́. Rárá o, àsìpa òwe là á pè é. Òwúrọ̀ ọlọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílẹ̀ Ifẹ̀. Bá a ṣe máa ń panu kì í ṣe pé òwúrọ̀ lọ́jọ́. Àsìpa òwe ni. Èyí tó jójúlówó ni là ń pè ní òwúrọ̀ ọlọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílẹ̀ Ifẹ̀. Ẹ̀jẹ̀ ẹni ń sáwò. Ìlú kan wà tí wọ́n ń pè ní Ilé Ifẹ̀. Ọdún kan dẹ̀ wà tí wọ́n máa ń ṣe ní ìlú Ilé Ifẹ̀ tí wọ́n ń pè ní ọdún ọlọ́jọ́. Bí wọ́n bá ti wá bẹ̀rẹ̀ ọdún ọlọ́jọ́ ọ̀hún láàárọ̀ kùtùkùtù, ẹmu làwọn bàbá wa kọ́kọ́ máa ń lọ́ọ́ fi mu. Ní wọ́n fi máa ń sọ pé òwúrọ̀ ọlọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílẹ̀ Ifẹ̀. Kì í ṣe pé òwúrọ̀ lọ́jọ́. Ṣé ẹ ti rí i pé àwọn àsìpọ̀ òwe tá a máa ń panu? Bẹ́yìn náà bẹ́ẹ̀ bá ti rí i pé àsìpọ̀ òwe ni, ẹ̀yin ẹ kàn kọ́mẹ́ǹtì pé bẹ́ẹ̀ ni. Bó bá jẹ́ pé ní tí mo sọ yìí bẹ́ẹ̀ náà lórí, ẹ sọ pé bẹ́ẹ̀ ni nínú ìkànnì àríwísí tá a pè ní comment section. Bí bẹ́ẹ̀ bá kọ́, ẹ sọ pé bẹ́ẹ̀ kọ́, kẹ́ ẹ dẹ̀ fi àwọn àdáhùn tí yín kẹ́ ẹ fi síbẹ̀. Ẹ ṣeun ṣeun o, bí ewé ojú ọ̀nà yóò bó ní parun, àṣà yóò bó dẹ̀ ní mẹ́rí. Ẹ ṣeun,